Lókùnṣẹ́ òjò tí balùwẹ̀ ṣẹ́wọ̀wọ̀. Ẹ̀gbọ́n, kí làwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lójú àwọn ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa káàkiri Ẹ̀gbá àti ní tìbútòrò orílẹ̀-èdè wa? Ò sí ń bẹ̀ oníbò náà ti pín kétí tí yóò mọ̀ bá a di sí i làwọn ṣe wà ní hàn níkànnì amílẹ̀jẹ̀jẹ̀ nù Alẹ́ Ìyámọ̀yé TV rédíò láti jẹ́ kẹ́ ẹ mọ bó ti ń lọ ojú òhun tó. Bẹ́ẹ̀ ni, ìròyìn ojú òhun tó ní ìmọ̀ bísítì gbọ̀nyìn níkànnì Alẹ́ Ìyámọ̀yé TV rédíò ní gbogbo ọjọ́ ọ̀sẹ̀ láti aago 8:30 òwúrọ̀ sí 9 gbẹ̀rẹ̀. Ẹ má miss ẹ̀.
Ojúmọ́ tuntun mọ́, ọ̀yẹ́ sì ti là pérégede. Bí ojúmọ́ bá sì ti mọ́, ó ti di dandan kí oníkálukú, kí gbogbo wa ká gbéra ńlẹ̀, ká dìde fún àwọn iṣẹ́ òòjọ́ wa. Bá a ti wá wà lópin ọ̀sẹ̀ yìí, Ọlọ́run Ọba Elédùmarè má fi ṣe òpin ayé oníkálukú wa o. Ọlọ́run Ọba, àánú rẹ, ìbùkún rẹ, ìgbéga rẹ ni kò jẹ́ kó máa jẹ́ ìpín wa ní gbogbo ọjọ́. Àmín Èdùmàrè. Ẹ káàárọ̀, a kú ojúmọmọ, ojúmọmọ aláyọ̀ ní gbogbo ibi tẹ́ ẹ ti ní àǹfààní láti máa wo ìkànnì Àlìyámóyè TV and Radio tẹ́ ti ń wò wá kedere. Ẹ ti mọ̀ wípé tó bá ti di ní dédé agogo tá a wà yìí, ìròyìn ojú ń tó náà ní yóò gorí afẹ́fẹ́ tí a ó mú àwọn ìròyìn wa eléyìí tí wọ́n wà nínú gbogbo àwọn ìwé ìròyìn wa lọ́lọ́kọ̀ọ̀kan èjèèjì tí a máa mú wọn wá sí etí ìgbọ́ yín àti sí ojú ìwòran yín. Kí n tó máa tẹ̀síwájú pẹ̀lú ìròyìn ojú ń tó ọ̀hún, ẹ jẹ́ n kọ́kọ́ bẹ̀rẹ̀ sí ní mú àwọn kókó yẹn ní ọ̀kọ̀ọ̀kan èjèèjì láti máa mú ọ wá sí etí ìgbọ́ yín. Ìwé ìròyìn àkọ́kọ́ tí mo kọ́kọ́ nawọ́ mú láàárọ̀ yìí, ìwé ìròyìn Vanguard ni o, tó ń sọ pé lórí ọ̀rọ̀ Ekweremadu, arákùnrin tí ọ̀rọ̀ náà kàn eléyìí tó orúkọ rẹ̀ ń jẹ́ David, ó ti sọ pé òun kò lè padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà mọ́ o, nítorí ẹ̀rù ń bà òun, bẹ́ẹ̀ òun kò fẹ́ kí wọ́n ṣe ikú pa òun, bẹ́ẹ̀ kí òun dúró sí UK. Ìwé ìròyìn Vanguard ló mú wá bẹ̀ láàárọ̀ yìí. Nínú ìwé ìròyìn Vanguard yìí kan náà, a ti kó gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà ní Sudan wá sílé o, àwọn kan ló kù níbẹ̀ báyìí. Ìjọba àpapọ̀ wa lórílẹ̀-èdè Nàìjíríà náà ni wọ́n sọ eléyìí. Ìwé ìròyìn Vanguard yìí kan náà, àjọ EFCC rọ́wọ́ tó àwọn kan tó ti fi ìgbà kan rí lọ sí ọgbà ẹ̀wọ̀n àti àwọn afurasí oníjìbìtì orí ẹ̀rọ ayélujára 62 ní Ìlọrin. Mo ti fi ìwé ìròyìn Vanguard sílẹ̀, bẹ́ẹ̀ ni mo nawọ́ mú ìwé ìròyìn The Sun. Aláṣẹ Buhari gbóríyìn fún Lalong, bẹ́ẹ̀ náà ló tún gbóríyìn fún àgbà oníròyìn kan ní Aso Rock fún bí àwọn méjèèjì bí wọ́n ṣe pé ẹni 60 ọdún lókè èèpẹ̀. Ìwé ìròyìn Daily Independent lélẹ́yìí. Ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn wọ́gi lé ìpẹ̀jọ́ eléyìí tí ẹgbẹ́ òṣèlú NNPP tí wọ́n gbé wá sí ilé ẹjọ́ ní ìpínlẹ̀ Kano, wọ́n ti wọ́gi lé o. Ìwé ìròyìn Daily Independent yìí kan náà, ọwọ́ ti ba ọ̀dọ́mọdékùnrin ọmọ ọdún 16 kan eléyìí tó ṣe ikú pa bàbá ẹ̀ ní Àbújá. Ìwé ìròyìn Daily Independent náà ni mo sì ń tẹ̀síwájú lé lórí o. Àwọn ọ̀dọ́ Àríwá wọ́n pè fún rírọ́wọ́ tó Ajaero lórí ọ̀rọ̀ ìpinnu rẹ̀ láti dabarú ètò ìbúra fún Tinubu. Daily Independent, aláṣẹ Muhammadu Buhari fi orúkọ àwọn 12 kan ránṣẹ́ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà fún ìgbìmọ̀ ìdàgbàsókè apá àríwá ìlà oòrùn lórílẹ̀‐èdè yìí. Daily Independent náà ló dàbí wípé ìròyìn ọ̀hún ló fẹ́ẹ́ pọ̀ jù sí láàárọ̀ yìí o. Àwọn ọlọ́pàá wọ́n ti gba ẹ̀bẹ̀ ìdásílẹ̀ ẹni tó jẹ́ alábòjútó ètò ìdìbò ìpínlẹ̀ Adamawa tí wọ́n ní kó lọ rọ́kúnlé lẹ́yìn ọjọ́ kẹta tó lò lágọ̀ọ́ ọlọ́pàá. Daily Independent kan náà, ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ṣe ìfilọ́lẹ̀ ọjà ìgbàlódé àgbáyé kan tó wà fún àwọn òkúta tó ṣe iyebíye ní títà nílùú Ìbàdàn. Mo ti fi ìwé ìròyìn Daily Independent sílẹ̀, bẹ́ẹ̀ ni mo nawọ́ mú ìwé ìròyìn Punch.
Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Goodluck Ebele Jonathan, ó ṣe ìrántí Umar Musa Yar'Adua lẹ́yìn ọdún 13 tí Yar'Adua tó ti jáde láyé. Ìwé ìròyìn Punch: ẹ dá dúró gẹ́gẹ́ bí ẹni tó yà lára ọ̀tọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Alàgbà Kúmúyì ló rọ àwọn ọ̀dọ́ orílẹ̀‐èdè Nàìjíríà báyìí. Ìwé ìròyìn Punch ló mú wábẹ̀ láàárọ̀ yìí. Eléyìí tí màá fẹ́ káàdì àwọn kókó yẹn lẹ̀ láàárọ̀ yìí, òun náà lélẹ́yìí tó sọ pé iná ọmọ rárá ṣọṣẹ́ ní iléeṣẹ́ àjọ EFCC tó wà ní Enugu. Ìwé ìròyìn Punch náà ló mú ìròyìn yẹn bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Eléyìí náà ní gbogbo àwọn kókó eléyìí tá a máa ní àǹfààní láti rin ìrìn àjò ẹ̀ ní ọ̀kọ̀ọ̀kan ìjèjì bí a bá ti lọ, bá a bá ti padà dé ní ìròyìn ojú tó láàárọ̀ yìí. Ẹ ti mọ̀ wípé bá a bá bímọ, ó ti di dandan ká fún ọmọ lórúkọ ká ba lè dá ọmọ mọ̀ sí rere. Orúkọ tèmi, Adéwálé Elégbèdé Wálé Kádàrá lórúkọ mi. Bí n bá lọ, bí n bá padà dé, ìròyìn ojú ń tó yóò máa tẹ̀síwájú lónìsàn. Ẹ kú ìkàlẹ̀.
Wàhálà tó gbayì tó fẹ́ wọṣọ yìí ló ń kọjá lọ sí. House of Zion. Diana, the name I know when we talk of top-notch fashion, quality materials and cloth. Diana, lẹ́tí máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà fàwọ̀ original ṣe, àwọn nǹkan wákàtí ọjọ́, designer sunglasses and gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbádùn. Mo débẹ̀, ojú mi ń ṣe kámikàmi rà. Èmi ni ó mú gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn ẹ̀gbọ́gẹ̀ tẹ wá nílò jàlábíà, àbáyà lóríṣiríṣi. House of Ziana lẹ́ọ̀ ti rí gbogbo ẹ̀rà. House of Ziana wà ní Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08688. House of Ziana, ilé ìtòjúlówó aṣọ àti nǹkan aṣara yìí.
Disappointed severally in their to see greener pastures. It is a rocket science. That is not our case and all. We have in-depth details on how to successfully without stress and secure your visa to anywhere in the world. Do you want permanent student visa to play America, Asia? Big deal to us. Years of experience speaks volume for us. Let's process and secure visa and Canada with the offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us 9 House of Central Mosque, Sholanke Street, behind Laroy, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money of mine. Talk to House of Travels and Tour.
Ẹ káàbọ̀ padà. Ìròyìn ojú ń tó náà ló ń dé sí ojú ìwòran yín àti sí etí ìgbọ́ yín ní ìkànnì Àlìyámúyé TV and Radio. Ẹ má gbàgbé wípé bẹ́ẹ̀ ṣe darapọ̀ mọ́ wa láti máa wò wá, bẹ́ẹ̀ náà lẹ ní àǹfààní láti máa bá wa pín kárí ilé, kárí oko, kí àwọn èèyàn tó kù, kí àwọn náà kí wọ́n lè darapọ̀ mọ́ wa fún àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn ojú ń tó ó ń tẹ̀síwájú. Ìwé ìròyìn àkọ́kọ́ tí mo kọ́kọ́ nawọ́ mú láàárọ̀ yìí fún ẹ̀kúnrẹ́rẹ́ náà ní ìwé ìròyìn Vanguard. David Nwamini tó ń ṣiṣẹ́ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ fífi kíndìnrín sílẹ̀ eléyìí tó jẹ́ ẹ̀sùn tó rán aṣòfin àgbà Ike Ekweremadu tó jẹ́ ẹni 60 ọdún, 60 years, lọ sí ọgbà ẹ̀wọ̀n náà ló ti sọ báyìí wípé òun fẹ́ dúró máa ṣiṣẹ́ ní orílẹ̀-èdè United Kingdom, UK ní o, Nítorí ó ṣeéṣe kí àwọn kan kí wọ́n rọ́wọ́ tó òun tàbí kí wọ́n ṣe ikú pa òun tí òun bá fi lè padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Ilé ẹjọ́ ni wọ́n ti ka ọ̀rọ̀ David Nwamani náà sí etígbọ̀ gbogbo ènìyàn, aṣòfin àgbà Ike Ekweremadu àti ìyàwó ẹ̀ Beatrice, ní ẹni ọdún 66, 56 years, pẹ̀lú dókítà tí òun náà tó mọ̀ nípa ọ̀rọ̀ yìí, ìyẹn Obinna Obeta, tí òun jẹ́ ẹni ọdún 51, 51 years. Ike Ekweremadu, wọ́n fi òun sí ẹ̀wọ̀n ọdún 10 àti oṣù 8, nígbà tí wọ́n fi ìyàwó ẹ̀, wọ́n fi òun sí ẹ̀wọ̀n ọdún 4 àti oṣù 6. Dókítà Obinna, wọ́n fi òun sí ẹ̀wọ̀n ọdún 10. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà ni wọ́n jẹ̀bi ẹ̀sùn eléyìí tí wọ́n fi kàn wọ́n wípé wọ́n gbìmọ̀pọ̀ láti ṣètò ìrìn àjò David sí òkè òkun láti yọ kíndìnrín rẹ̀ lọ́nà àìtọ́ fi rọ́pò kíndìnrín ọmọ Ekweremadu obìnrin eléyìí tí òun jẹ́ Sonia, tó jẹ́ ẹni ọdún 25, 25 years, tó ní àìsàn kíndìnrín, tí wọ́n fẹ́ ṣe pàṣípààrọ̀ kíndìnrín Sonia àti ti David ní UK. David Nwamini ó ti wá sọ pé bíbá ọ̀rọ̀ òun ní UK náà, ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí ni dókítà Obinna náà lò fún òun kó tó di wípé wọ́n mú òun dé United Kingdom tí òun ti bá ara òun náà, léyìí tóun sì ti wá wà ńbẹ̀ yìí. Òun ò lérò wípé àti padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà òun ó máa jẹ́ nǹkan tí ẹ̀mí òun tó máa wà ní ayọ̀ àti àlàáfíà o. Fún ìdí èyí, ẹ̀rù ń bà òun láti padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà kí nǹkan kan kó má lọ ṣe òun tàbí kí àwọn kan kí wọ́n má lọ pa òun. Fún ìdí èyí, kí òun kúkú dúró sí United Kingdom kí òun máa ṣiṣẹ́ ń bẹ̀. Ìwé ìròyìn Vanguard ló fa ìròyìn yẹn wábẹ̀ láàárọ̀ yìí, tó ń sọ pé lórí ọ̀rọ̀ Ekweremadu, arákùnrin tí ọ̀rọ̀ náà, ọ̀dọ́mọdékùnrin tí ọ̀rọ̀ náà kàn, ó ti sọ pé òun ò lè padà wá sórílẹ̀‐èdè Nàìjíríà mọ́ o, nítorí ẹ̀rù ń bà òun láti tún padà wá sórílẹ̀‐èdè Nàìjíríà, kí wọ́n jẹ́ kí òun dúró sí United Kingdom láti máa ṣiṣẹ́ ń bẹ̀. Ìwé ìròyìn Vanguard náà lélẹ́yìí. Ìjọba àpapọ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà lánàá ọjọ́ Jímọ̀ ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé gbogbo àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà tó wù wọ́n láti máa padà bọ̀ nílé ni wọ́n ti fi ọkọ̀ òfurufú kó wọn wá sí orílẹ̀‐èdè Nàìjíríà padà báyìí, tí ìjọba sì ń sọ pé ètò ṣì wà fún àwọn tó kù tí wọ́n ṣì wà ní Sudan náà tó bá wù wọ́n láti padà sí orílẹ̀‐èdè Nàìjíríà látàrí ogun eléyìí tó ń dá wàhálà sílẹ̀ ní Sudan ọ̀hún. Ọ̀rọ̀ yìí ló wáyé lẹ́yìn tí ìpele mìíràn àwọn tó wà ní Sudan náà tí wọ́n jẹ́ 150, 130, tí wọ́n dé padà sórílẹ̀‐èdè Nàìjíríà, eléyìí tí ọkọ̀ òfurufú kan tó jẹ́ ti iléeṣẹ́ Taco tó kó wọn gúnlẹ̀ sí pápákọ̀ òfurufú ti Nnamdi Azikiwe lánàá ọjọ́ Jímọ̀ Friday ní nǹkan bíi aago 4 ó kù ìṣẹ́jú 15, 3:45 p.m. Àwọn obìnrin 48, 128 women, tí àwọn ọkùnrin tí àwọn jẹ́ méjì péré, two men. Àwọn ìkàn ìkàn létò ìjọba ni wọ́n lọ tẹ́wọ́ gba àwọn èèyàn náà padà ní pápákọ̀ òfurufú ti Nnamdi Azikiwe náà. Lára àwọn tí wọ́n tẹ́wọ́ gbà wọ́n náà ni akọ̀wé àgbà fún iléeṣẹ́ àpapọ̀ ilé wa eléyìí tó ń rí sí ọ̀rọ̀ mímójútó ọ̀rọ̀ àwọn èèyàn lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Ọ̀mọ̀wé Nasir Sani Gwarzo, ọ̀gá àgbà àjọ NEMA eléyìí tó ń rí sí ọ̀rọ̀ pàjáwìrì lórílẹ̀‐èdè yìí, Habib Mustapha, àti àwọn ẹ̀ka iléeṣẹ́ lóríṣiríṣi ni wọ́n pàdé àwọn èèyàn náà tí wọ́n kó padà sí orílẹ̀‐èdè Nàìjíríà tí wọ́n balẹ̀ gudẹ̀ sí pápákọ̀ òfurufú ti Nnamdi Azikiwe. Sani Gwarzo wá sọ pé nígbà tí àwọn fẹ́ máa kó àwọn èèyàn náà bọ̀, obìnrin kan tó wà lára àwọn èèyàn ọ̀hún, lákòókò tí àwọn fẹ́ máa kó wọn bọ̀ ní Sudan ni obìnrin náà ló bímọ o, léyìí tó jẹ́ pé àwọn kò tí ì lè gbé obìnrin náà àti ọmọ ẹ̀ wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Ní kété tí ara obìnrin náà, tí ara rẹ̀ bá ti balẹ̀, tí ara ọmọ náà ti le koko láti gbé wọn wá sí orílẹ̀-èdè Nàìjíríà.
Àwọn ò lọ láti lọ kó wọn o, àti àwọn míì tó kù tí wọ́n bá nífẹ̀ẹ́ láti padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà. Kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n má fòyà, kí wọ́n má mikàn. Ìjọba àpapọ̀ ń gbìyànjú láti kó gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà ní Sudan, láti kó wọn kúrò padà wá sílé sí orílẹ̀-èdè Nàìjíríà o. Ìwé ìròyìn Vanguard ló ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn bẹ́ẹ̀ láàárọ̀ yìí, tó ń sọ pé a ti kó àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà ní Sudan wá sílé o. Àwọn tó kù tí wọn ò tí ì fẹ́ wá náà ni wọ́n sì kù lọ́hùn-ún. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà náà ló sọ eléyìí nínú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí. Ìwé ìròyìn The Sun lélẹ́yìí. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, aláṣẹ Muhammadu Buhari, lánàá ọjọ́ Jímọ̀ Friday ló ti fi ọ̀rọ̀ ìkíni kú oríire ránṣẹ́ sí ẹni tó jẹ́ alága àwọn gómìnà tí wọ́n wà ní apá àríwá lórílẹ̀-èdè yìí, tó tún jẹ́ gómìnà ìpínlẹ̀ Plateau, Simon Bako Lalong, fún ti ayẹyẹ ọjọ́ ìbí ẹ̀ tó fi pé ẹni 60 ọdún lókè èèpẹ̀, ìyẹn 60 years. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹni tó jẹ́ olùrànlọ́wọ́ àgbà pàtàkì fún aláṣẹ Muhammadu Buhari lórí ọ̀rọ̀ ètò ìgbóhùnsáfẹ́fẹ́ àti ìkéde, ìyẹn Garba Shehu, ló ti jẹ́ kó di mímọ̀ wípé aláṣẹ Muhammadu Buhari dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gómìnà Lalong náà fún ìfẹ́ ńlá eléyìí tó fi hàn sí òun láti ìgbà tí àwọn ti mọ́ra àti gbogbo àwọn ará ìpínlẹ̀ Plateau náà. Aláṣẹ Buhari kí Lalong fún bó ti ń fi àtìlẹ́yìn hàn fún òun láti ìgbà tí òun ti wà nípò ààrẹ láti ọdún 8 sẹ́yìn. Aláṣẹ Muhammadu Buhari ó wá tẹ̀síwájú wípé gómìnà Bako Lalong ó jẹ́ àpẹẹrẹ rere fún orílẹ̀-èdè Nàìjíríà, nítorí ó mú ọ̀rọ̀ ètò ààbò àti jíjẹ́ kí àwọn èèyàn rẹ̀ kí wọ́n wà lálàáfíà, ó mú eléyìí lókùnkúndùn, léyìí tí òun sì mọ̀ pé ọjọ́ ọ̀la rere ṣì wà fún Bako Lalong. Bí aláṣẹ Buhari ṣe ń kí Lalong kú oríire fún ti ayẹyẹ ọjọ́ bí ẹ̀ náà ló rọ̀ ọ́ láti má dáwọ́ ṣíṣe rere eléyìí tó ń ṣe dúró ní ìpínlẹ̀ àti sí orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀. Bákan náà ni aláṣẹ Muhammadu Buhari ló tún kí ọ̀kan lára àwọn tí wọ́n jẹ́ oníròyìn ní Aso Rock l'Àbújá, tí òun náà ṣe ayẹyẹ ọjọ́ bíi 60 ọdún tiẹ̀ náà. Felix Onuah ní ẹni oníròyìn ọ̀hún. Felix Onuah yìí ló ti wà ní Aso Rock láti ọdún 1991, fún odidi ọdún 32 tí Felix náà tó ti lò ní Aso Rock. Ó ní àǹfààní láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú ìṣèjọba mẹ́jọ lórílẹ̀‐èdè Nàìjíríà. Eléyìí tí aláṣẹ Muhammadu Buhari tó ń kí àwọn méjèèjì yìí, ìyẹn Bako Lalong àti Felix Onuoha, wípé wọ́n kú àṣeyẹ àṣeyìí ṣàmọ́dún, tó sì sọ pé wọ́n ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé àti láyé rere. Ìwé ìròyìn The Sun ló mú ìròyìn wá o, tó ń gbó tó sọ pé aláṣẹ Muhammadu Buhari ó gbóríyìn fún Lalong, ó sì ké fún ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀. Bẹ́ẹ̀ náà ló tún kí oníròyìn kan ní Aso Rock bí wọ́n ṣe pé ẹni 60 lókè èèpẹ̀. Ìròyìn ojú òǹtó náà ló sì ń dé sí ojú ìwòran yín àti sí etí ìgbọ́ yín ní ìkànnì Àlìyámúyé TV and Radio. Ẹ má gbàgbé wípé bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa tẹ̀ ń wò wá, ẹ máa bá wa pín in kárí ilé, bẹ́ẹ̀ kẹ́ máa bá wa pín in kárí oko, lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, lọ́rọ̀ọ̀rún. Ẹ máa bá wa pín in dáadáa o, kí àwọn èèyàn kí wọ́n lè máa darapọ̀ mọ́ wa fún àwọn ètò wa lọ́lọ́kan-ò-jọ̀kan. Mò ń tẹ̀síwájú pẹ̀lú ìròyìn ojú òǹtó. Ìwé ìròyìn Daily Independent, àwọn ẹgbẹ́ kan tí wọ́n jẹ́ Arewa Youth Assembly ni wọ́n ti dúró lórí ọ̀rọ̀ wọn báyìí wípé àwọn ò ní yẹsẹ̀ kúrò nínú ọ̀rọ̀ wọn lórí ìfẹ́ àwọn sí orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ẹgbẹ́ Arewa yìí ni wọ́n sọ eléyìí lákòókò ìpàdé pọ̀ pẹ̀lú àwọn oníròyìn ní Kaduna, tí wọ́n sì sọ pé àwọn ò ní fi àyè gba ẹnikẹ́ni tó bá fẹ́ máa fi ìfẹ́ ti ẹnìkan ṣe láti máa fi dá wàhálà sílẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Arewa Youth Assembly yìí wọ́n wá ké sí àwọn àjọ elétò ààbò wípé nílọ́gán ní wàrà ṣẹṣà kí wọ́n lọ gbé ẹni tó jẹ́ ààrẹ àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn President Nigeria Labour Congress, NLC, ìyẹn Comrade Joe Ajaero, lórí bí ó ṣe ń gbìyànjú láti dabarú ètò ìbúra fún ààrẹ tuntun tí ìbò ṣẹ̀ṣẹ̀ gbé wọlé sípò tí yóò máa gba ìjọba láti tukọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún tá a wà nínú rẹ̀ yìí, ìyẹn Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Nínú ọ̀rọ̀ tí àwọn àjọ Àríwá yìí tí wọ́n fi léde fún àwọn oníròyìn náà, eléyìí tí agbẹnusọ wọn buwọ́lù, ìyẹn Ali Muhammad náà, ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé àwọn ti kọ̀wé ìpẹ̀jọ́ sí ọ̀gá ọlọ́pàá yányán lórílẹ̀‐èdè Nàìjíríà àti àwọn ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò ìpínlẹ̀ wípé kí wọ́n lọ rọ́wọ́ tó Joe Ajaero náà, wípé ó fẹ́ máa fi àǹfààní àgbáríjọ àwọn òṣìṣẹ́ náà, ó fẹ́ máa fi ja ìjà fún àwọn ẹ̀yà Biafra, àti wípé àwọn fi ẹ̀sùn kan wípé ó ń hu ìwà jẹgúdújẹrá, léyìí tí Ajaero àti akọ̀wé àgbà àgbáríjọ àwọn òṣìṣẹ́ náà tí wọ́n gba ọkọ̀ bọ̀gìnì olówó iyebíye kọ̀ọ̀kan tí iye owó àwọn ọkọ̀ náà tó wọ bílíọ̀nù 1 náírà, ₦1 billion, fún ìkọ̀ọ̀kan àwọn ọkọ̀ yìí láti fi gbójúmbẹ̀ fún bí àgbáríjọ àwọn òṣìṣẹ́ náà bí wọ́n ṣe fẹ́ lọ fún ìyanṣẹ́lódì lákòókò tí kò sí owó nígboro lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn Àríwá yìí ń jẹ́ kó di mímọ̀ yìí pé ìgbà àkọ́kọ́ leléyìí nínú ìtàn tí àgbáríjọ àwọn òṣìṣẹ́ NLC àti àwọn èèyàn méjì tí wọ́n máa wá láti apá ẹ̀yà kan náà tí wọ́n di ipò ààrẹ àti akọ̀wé àjọ náà mú. Joe Ajaero òun wá láti ìpínlẹ̀ Imo, nígbà tí akọ̀wé àjọ NLC ọ̀hún, Emmanuel Ogbuaja, òun wá láti ìpínlẹ̀ Abia, léyìí tó túmọ̀ sí wípé ẹ̀yà Ìgbò náà ni àwọn méjèèjì. Àwọn Àríwá yìí fi ẹ̀sùn oríṣiríṣi wọ́n fi kan Joe Ajaero wípé kí àwọn elétò ààbò kí wọ́n lọ wọ́ tuurutu, àti wípé kó má bàa gbé ìgbésẹ̀ láti dabarú ètò ìbúra fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún tá a wà nínú rẹ̀ yìí. Ìwé ìròyìn The Sun, ìwé ìròyìn Daily Independent ló ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn lọ́dọ̀ láàárọ̀ yìí tó ń sọ wípé àwọn ọ̀dọ́ Àríwá wọ́n pè fún rírọ́wọ́ tó Ajaero lórí ìpinnu rẹ̀ láti dabarú ètò ìbúra fún Tinubu. Ìwé ìròyìn Daily Independent. Ẹ jẹ́ ń lọ sí òkè lọ́hùn-ún fún ìpolówó ọjà. Bí n bá lọ, bí n bá padà dé, ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ojú ń tó yóò túbọ̀ máa dé sí etí ìgbọ́yín àti sí ojú ìwòran yín. Ẹ kú ìkàlẹ̀, ẹ kú bẹ́ẹ̀ ṣe ń bá wa lọ ní ìkànnì Àlẹ́ Amóye TV and Radio.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tours. Details on how to successfully without and secure your visa to anywhere in the world. Do you want permanent residential and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithful. Are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, 02 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind, travels and tour. Thousands and severally in the bid to see greener pasture abroad.
Gbogbo aláfẹ́ tó gbayì tó fẹ́ wọṣọ yìí ṣoge tó ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we of top notch fashion, quality materials. House of Ziana lẹ́tí máa rójúlówó turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, lẹ́ bàtà tó jiná tí wọ́n fa àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ ló gbà. Mo débẹ̀, ojú mi ń ṣe mi, èmi ni ó rà, èmi ni ó mú.
Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn pa fashion tẹ wá nílò jàlábí, hijab àti àbáyà lórí Zayana lẹ́ẹ̀ tí rí gbogbo ẹ̀ rà. House of Zayana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, Ajá Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, 081656886. House of Zayana, ìta àti ojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Ẹ káàbọ̀ padà sí ìkànnì Àlìyámọye TV and Radio, níbi tẹ́ ẹ ti ní àǹfààní láti máa gbọ́ àti wo ìròyìn ojú ntó. Ìròyìn ojú ntó náà ló ń tẹ̀ síwájú báyìí pẹ̀lú ìwé ìròyìn Daily Independent tí mo mú dání lọ́wọ́ báyìí o. Àwọn ọlọ́pàá ti ṣetán láti gba ẹ̀bẹ̀ ìdásílẹ̀ ẹni tó jẹ́ alábòjútó ètò ìdìbò ìpínlẹ̀ Adamawa tí wọ́n ti ní kó lọ rọ́kúnlé lẹ́yìn ọjọ́ kẹta eléyìí tó ti lò ní àgọ́ ọlọ́pàá, ìyẹn Udu Yunusa Ari. Rírọ́wọ́ tó Ari náà ló ní í ṣe pẹ̀lú ìwà eléyìí tó wù lákòókò ètò ìdìbò sípò gómìnà nípínlẹ̀ Adamawa, léyìí tó fi kéde adíje dupò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ìyẹn Aisha Binani Dahiru, gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí nínú ètò ìdìbò sípò gómìnà náà. Àjọ olómìnira tó ń rí sí ọ̀rọ̀ ètò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, Independent National Electoral Commission, INEC, ló jẹ́ wípé wọ́n ti kọ́kọ́ pe Ari lẹ́jọ́ sí Àbújá láti wá wí tẹnu ẹ̀ lórí ohun tó rí lọ́bẹ̀ tó fi wá ru ọwọ́ kéde Binani gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí láì ṣe wípé ètò èsì ìdìbò náà ó ti kẹsẹ̀ járí. Ṣùgbọ́n kàkà kó yọjú sí wọn ní Àbújá, níṣe ló lọ farapamọ́ ṣoko síbì kan. Nínú ọ̀rọ̀ tí alukoro àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà tó fi léde lánàá ọjọ́ Jímọ̀ Friday, ìyẹn Múyìwá Adéjọbí, ó sọ pé Yunusa Ari ni àwọn ti ṣetán báyìí láti gba ẹ̀bẹ̀ ìdásílẹ̀ rẹ̀ eléyìí tá a mọ̀ sí béèlì rẹ̀, gbígba béèlì rẹ̀, léyìí tí àwọn ọlọ́pàá náà sọ pé Yunusa Ari ó gbọ́dọ̀ máa yọjú sí àgọ́ ọlọ́pàá lóòrèkóòrè. Bẹ́ẹ̀ ni iṣẹ́ ìwádìí ló sì ń tẹ̀ síwájú lórí ọ̀rọ̀ Udu Ari náà eléyìí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ kíkéde Binani tó jẹ́ adíje sípò gómìnà láì ṣe wípé èsì ìdìbò náà ó ti kẹsẹ̀ járí. Ìwé ìròyìn Daily Independent ló ní ìròyìn yẹn láàárọ̀ yìí o. Àwọn ọlọ́pàá ti gba ẹ̀bẹ̀ ìdásílẹ̀ ẹni tó jẹ́ alábòjútó ètò ìdìbò ìpínlẹ̀ Adamawa tí wọ́n ti ní kó lọ rọ́kúnlé lẹ́yìn ọjọ́ kẹta eléyìí tó ti lò ní àgọ́ ọlọ́pàá. Ìwé ìròyìn Punch náà ni mo mú báyìí. Ẹni tó jẹ́ olùdarí àgbà fún ìjọ Deeper Christian Life Ministry, Alàgbà William Kumuyi, lánàá ọjọ́ Jímọ̀ Friday ló ti sọ báyìí wípé bí àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà bá dúró re, tí wọ́n dúró déédéé, wọ́n máa dá dúró lọ́tọ̀ yàtọ̀, tí wọ́n sì máa rí dájú wípé wọ́n ń gbé ògo orílẹ̀-èdè Nàìjíríà ga. Gẹ́gẹ́ bí Kúmúyì ṣe sọ, ó ní àwọn ọ̀dọ́ wọ́n pọ̀ dáadáa lórílẹ̀-èdè yìí tí wọ́n lè fọwọ́sowọ́pọ̀ gbé orílẹ̀-èdè Nàìjíríà lárugẹ lọ sí ibi gíga, ṣùgbọ́n àwọn ọ̀dọ́ náà wọ́n ní láti wà ní ìbámu pẹ̀lú bó ṣe tọ́ àti bó ṣe yẹ pẹ̀lú àfojúsùn rere fún orílẹ̀-èdè Nàìjíríà. Kúmúyì ló sọ eléyìí bẹ́ẹ̀ lákòókò eléyìí tó fi ní ìpàdé pọ̀ pẹ̀lú àwọn oníròyìn ní Àbújá fún ìpalẹ̀mọ́ ètò àwọn ọmọdé àti ọ̀dọ́ kan tó ń bọ̀ lọ́nà, eléyìí tí wọ́n pè ní Global Children and Teenagers Convocation. Alàgbà Kúmúyì sọ pé orílẹ̀-èdè Nàìjíríà ó ní ọjọ́ ọ̀la rere, léyìí tó sì jẹ́ wípé àwọn náà, àwọn ọ̀dọ́ yìí gan-an ni wọ́n ní ipa rẹpẹtẹ láti kó fún ọjọ́ ọ̀la rere eléyìí tí Nàìjíríà tó ní ọ̀hún. Bẹ́ẹ̀ ni Alàgbà Kúmúyì ó mú ẹsẹ̀ Bíbélì lọ́tún lọ́sì gẹ́gẹ́ bí alàgbà ló fi ń gbé ọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn, tó sì ń sọ pé a ò bí ẹnikẹ́ni mọ́ àwọn iṣẹ́ eléyìí tí à ń ṣe láàkókò yìí, àwọn iṣẹ́ bíi dókítà, onímọ̀ ẹ̀rọ, agbẹjọ́rò, ṣíṣe alàgbà ìjọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ náà ní gbogbo wa láti máa kọ́kọ́ bẹ̀rẹ̀ kíkọ́ àwọn iṣẹ́ náà. Alàgbà Kúmúyì sọ̀rọ̀ Ilẹ̀kùn. Ẹ mọ̀ pé bí àwọn alàgbà bí wọ́n bá ti mẹ́nu bà ọ̀rọ̀ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ìwàásù, ọ̀rọ̀ náà yóò máa gùn wọ́n níṣó lọ ni o. Ṣùgbọ́n nǹkan tí ó tẹnu mọ́ jù nínú ọ̀rọ̀ rẹ̀ náà ni wípé kí gbogbo àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ká jí gìrì mọ́ ìgbélárugẹ ọjọ́ ọ̀la rere fún orílẹ̀‐èdè wa Nàìjíríà. Ìwé ìròyìn Punch ló mú wá bẹ́ẹ̀ láàárọ̀ yìí tó ń sọ pé ẹ dá dúró gédéǹgbé lọ́tọ̀ kẹ́ ẹ yàtọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Alàgbà Kúmúyì ló ń rọ àwọn ọ̀dọ́ orílẹ̀‐èdè Nàìjíríà bẹ́ẹ̀. Ìwé ìròyìn Punch. Ìròyìn ojú tó náà ló sì ń dé sí ojú ìwòran yín àti sí etí ìgbọ́ yín. Ẹ má gbàgbé láti máa bá wa pín in kárí ilé, bẹ́ẹ̀ kẹ́ máa bá wa pín in kárí oko, kí àwọn èèyàn náà kí wọ́n lè máa darapọ̀ mọ́ wa láti máa jẹ̀ǹfààní àwọn ètò wa lọ́lọ́kan-ò-jọ̀kan. Ìwé ìròyìn Punch náà ni mo tún ṣì mú báyìí o, léyìí tó ti ń sọ pé ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti ṣe ìrántí ẹni tó jẹ́ ọ̀gá rẹ̀, ẹni tí òun náà tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Umar Musa Yar'Adua, lẹ́yìn ọdún 13 tí olóògbé Musa Yar'Adua náà tó ti jáde láyé. Ọ̀mọ̀wé Goodluck Jonathan ló ń ṣe ìrántí Yar'Adua léyìí tó ṣe àfiwé Yar'Adua náà gẹ́gẹ́ bí akọni ńlá eléyìí tí ó ṣiṣẹ́ takuntakun níwọ̀nba àkókò eléyìí tó lò nípò gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ọ̀mọ̀wé Goodluck Ebele Jonathan náà ló fi eléyìí síta gba ojú òpó ìkànsíra ẹni tí abẹ́yẹfò rẹ̀ eléyìí tá a mọ̀ sí Twitter tó fi léde bẹ́ẹ̀ lánàá ọjọ́ Jímọ̀ Friday, tó sì kọ síbẹ̀ wípé a lẹ́yìn ọdún 13 eléyìí tí ọmọ tí orílẹ̀-èdè Nàìjíríà tó ti pàdánù akọni ńlá, ìyẹn olóògbé Umar Musa Yar'Adua, a ṣèrántí rẹ̀ sí rere. Ìwé ìròyìn Punch ló mú ìròyìn bẹ́ẹ̀ láàárọ̀ yìí tó sọ wípé ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ọ̀mọ̀wé Goodluck Ebele Jonathan, ó ṣe ìrántí àti ìdárò olóògbé Musa Yar'Adua tó ti fi ìgbà kan rí jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Ìwé ìròyìn Daily Independent ni mo ta kọ́ṣọ́ sínú ẹ̀ báyìí, léyìí tó ń sọ yìí pé ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, aláṣẹ Muhammadu Buhari náà ló ti kọ orúkọ àwọn 12 kan ránṣẹ́ gẹ́gẹ́ bí ẹni àwọn ìgbìmọ̀ eléyìí tí wọ́n máa ṣàkóso apá àríwá ìlà oòrùn ní orílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn eléyìí tá a mọ̀ sí North East Development Commission, tí wọ́n máa ṣe ìgbélárugẹ apá àríwá ìlà oòrùn náà. Ló ti fi orúkọ wọn ránṣẹ́ sí Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà lórílẹ̀‐èdè yìí, léyìí tí ó fi tó jẹ́ pé ọjọ́ 3 oṣù karùn-ún ọdún tá a wà yìí náà ni ọjọ́ tí aláṣẹ Muhammadu Buhari tó kọ ìwé ọ̀hún tó fi ránṣẹ́, ṣùgbọ́n léyìí tí ó ṣẹ̀ṣẹ̀ dé ọ̀dọ̀ àwọn Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà lórílẹ̀‐èdè yìí. Àwọn 12 eléyìí tí ààrẹ tí ó fi orúkọ wọn ránṣẹ́ náà ni àwọn orúkọ náà ní eléyìí: Barrister Bashir Bukar Bale àti Suweba Idris Baba, Musa Umar Yashi, ọ̀mọ̀wé Ismaila Nuhu Maksha àti àwọn tó kù bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹni tó jẹ́ olùrànlọ́wọ́ àgbà pàtàkì sí ààrẹ lórí ọ̀rọ̀ ètò ìgbóhùnsáfẹ́fẹ́ àti ìfọ̀rọ̀lédè, ìyẹn Garba Shehu náà ló jẹ́ kí eléyìí kó di mímọ̀ bẹ́ẹ̀, léyìí tí wọ́n to orúkọ àwọn 12 ọ̀hún tí wọ́n tò wọ́n rẹ́rẹ́rẹ́ pẹ̀lú àwọn ipò wọn lọ́lọ́kan òjọ̀kan eléyìí tí ààrẹ tó fẹ́ kí wọ́n dìmú náà. Ìwé ìròyìn Daily Independent ló ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí láàárọ̀ yìí.
Ìròyìn ojú tó ló ṣì ń dé sí etí ìgbọ́yìn àti sí ojú ìwòran yín ní ìkànnì Àlìyámóyé TV and Radio. Ìròyìn eléyìí tó kàn yìí náà ló ń sọ pé àjọ ni mo rí nínú ìwé ìròyìn Vanguard tó ń sọ pé àjọ eléyìí tó ń rí sí ọ̀rọ̀ ìṣòwò ìlú kùmọ̀kùmọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, Economic and Financial Crimes Commission ni wọ́n ti, EFCC ni wọ́n ti rọ́wọ́ tó ó kéré jù àwọn 62 fún ẹ̀sùn ṣíṣe ìjìbìtì orí ẹ̀rọ ayélujára eléyìí tá a mọ̀ sí yahoo yahoo ní Ìlọrin tí í ṣe olúùlú ìpínlẹ̀ Kwara. Ẹni tó jẹ́ agbẹnusọ fún àjọ elétò fún àjọ tó ń rí sí ṣíṣòwò ìlú kùmọ̀kùmọ̀ náà, ìyẹn àjọ EFCC ọ̀hún, ìyẹn Wilson Uwujaren, ló jẹ́ kí eléyìí kó di mímọ̀ bẹ́ẹ̀ fún àwọn oníròyìn, léyìí tó sì sọ pé àwọn ti rọ́wọ́ tó àwọn 62 tí wọ́n jẹ́ pé nǹkan tí àwọn yàn láàyò náà ni wípé kí wọ́n máa ṣe iṣẹ́ jìbìtì orí ẹ̀rọ ayélujára, léyìí tó sì jẹ́ wípé ọ̀kan lára àwọn tí wọ́n mú náà, eléyìí tó orúkọ tiẹ̀ tó ń jẹ́ Rájí Wàsíù Babátúndé, léyìí tó jẹ́ pé ó ti fi ìgbà kan rí lọ sí ẹ̀wọ̀n rí, ó ti lọ sẹ́wọ̀n rí náà ni wọ́n tún tún padà rọ́wọ́ tó pẹ̀lú àwọn tí wọ́n mú fún ẹ̀sùn jìbìtì orí ẹ̀rọ ayélujára ọ̀hún báyìí o. Ìwé ìròyìn Vanguard ló ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yẹn bẹ́ẹ̀ láàárọ̀ yìí tó sọ pé àjọ EFCC rọ́wọ́ tó àwọn èèyàn tó lé ní tó jẹ́ 62 fún ẹ̀sùn jìbìtì orí ẹ̀rọ ayélujára ní Ìlọrin. Ìròyìn ojú tó náà ló sì ń dé sétí ìgbọ́ yín àti sí ojú ìwòran yín ní ìkànnì Àlìyámóyé TV and Radio. Ìròyìn eléyìí tó kàn yìí náà ni mo rí nínú ìwé ìròyìn Daily Independent, níbi tí ó ti jẹ́ kó di mímọ̀ yìí pé àwọn ọlọ́pàá ní Àbújá ni wọ́n ti jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn ti rọ́wọ́ tó ọ̀dọ́mọdékùnrin ọmọ ọdún 16, 16 years, eléyìí tí ó ṣe ikú pa bàbá rẹ̀ ni àwọn ti rọ́wọ́ tó báyìí o. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà àwọn ọlọ́pàá náà ní Àbújá, ìyẹn CP Haruna Garba, ló jẹ́ kí eléyìí kó di mímọ̀ bẹ́ẹ̀ fún àwọn oníròyìn ní àná ọjọ́ Ẹtì Friday ní Àbújá. Gẹ́gẹ́ bí ọ̀gá ọlọ́pàá náà bó ṣe sọ, ó ní ìṣẹ̀lẹ̀ yìí ló ṣẹlẹ̀ léyìí tí màmá ọmọ yìí àti bàbá ọmọ yìí tí wọ́n bẹ̀rẹ̀ ìjà, léyìí tó sì jẹ́ wípé lákòókò ìjà ọ̀hún ni ọmọ yìí ló gbìyànjú láti gbè sẹ́yìn ìyá rẹ̀, léyìí tó sì mú ọmọ orogun tó là á mọ́ bàbá rẹ̀ lórí, léyìí tó jẹ́ pé lílà tó la ọmọ orogun mọ́ bàbá rẹ̀ lórí yìí, níṣe ni bàbá náà ṣe bẹ́ẹ̀ tó dágbére fáyé lójú ẹsẹ̀. Eléyìí tó ti wá jẹ́ kí àwọn ọlọ́pàá náà kí wọ́n mú ọmọdékùnrin ọmọ ọdún 16 náà, wọ́n ti mú un sí àkóló wọn báyìí láti túbọ̀ ṣe ìwádìí ní ọ̀rìn kìnìún ohun tí ó ṣẹlẹ̀ tó fi di wípé pàápàá ìjà bẹ́ sílẹ̀ láàrin bàbá ọmọ yìí àti ìyá ọmọ yìí, kó tó di wípé ọmọ náà ó kí ọmọ rogùn mọ́lẹ̀ làámọ́ bàbá rẹ̀ lórí, tí bàbá náà tó sì jáde láyé. Ìwé ìròyìn Daily Independent ló ní ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí bẹ́ẹ̀ láàárọ̀ yìí. Eléyìí náà ni wọ́n máa fi ṣe ìlọ ní ìròyìn ojú ntó láàárọ̀ yìí. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń nífẹ̀ẹ́ sí wa, tẹ̀ ń bá wa pé ní ìròyìn ojú ntó àti ní ìkànnì Àlìyámóyé TV and Radio. Ẹ má gbàgbé wípé èní lárí o, kò sí ẹ̀dá tó mọ̀la. Bó o ṣe eré, ayé ò ní gbàgbé rẹ. Bó o ṣe lódì kejì ẹ̀wẹ̀, ò ní di ẹni ìgbàgbé. Rere ló pé, ìkà ò pé. Ẹ jẹ́ àgbé ilé ayé ṣe rere o. Adéwálé Elégbèdé lórúkọ tọ̀dọ̀ mi. Tawhid Yezid ní ọlọ́wọ́ bọ́tìnì tó bá wa gbé sílẹ̀ sókè tẹ́ fi náǹfààní láti rí wa gbọ́, nígbà tí Ibrahim Onígbìndé àrọ́nibánidébẹ̀ tí òun jẹ́ àmójú ẹ̀rọ eléyìí tẹ́ fi náǹfààní láti máa rí wa wò. Ẹ ṣeun o bẹ́ẹ̀ tí ń nífẹ̀ẹ́ tẹ́ ń bá wa dòwò pọ̀ ní ìkànnì Àlìámóyé TV and Radio. Ẹ má gbàgbé láti máa bá wa pín kárí ilé kárí oko. Lórúkọ ọ̀gá wa Olúwàfẹ́sáyọ̀mí Àjíbọ́lá Náà ni mo fi ń sọ fún yín wípé ire àti ayọ̀